Tí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ṣáájú ìròyìn àgbáyé ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu padà sí Àbújá lẹ́yìn ìsinmi fún ọdún Iléyá eléyìí tó lọ ṣe ní ìpínlẹ̀ Èkó. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kọ àbájáde èsì ìdìbò tí àjọ ilẹ̀ òkèrè ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn méjì pàdánù ẹ̀mí wọn, àwọn 28 farapa nínú ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgbà ìbọn yínyìn ní Baltimore. Ìròyìn eré ìdárayá: Tóbi Amusan gba àmì ẹ̀yẹ ìdálọ́lá nínú ìdíje eré sísá onígbágigbági. Bí a bá lọ, bí a bá padà dé, ìròyìn àgbáyé náà yóò máa dé sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín àti sí ojú ìwòran yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀rọ̀ mi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti padà sí Àbújá báyìí lẹ́yìn tó ti ṣe ìsinmi fún ọdún Iléyá eléyìí tó wáyé kọjá lọ́sẹ̀ tó kọjá, eléyìí tó ṣe ní ìpínlẹ̀ Èkó. Kó tó di wípé Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu gbéra kúrò ní pápákọ̀ òfurufú ti Murtala Muhammed tó wà ní ìpínlẹ̀ Èkó lánàá ọjọ́ Àìkú Sunday, Aláṣẹ Tinubu ṣe ìtẹ́wọ́gbà ìbẹ́rí àwọn ológun tí wọ́n wá fi yan bí ológun yẹ́ ẹ sí ní pápákọ̀ òfurufú náà, léyìí tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú náà wà pẹ̀lú ẹ̀ lákòókò tó ń gbéra náà. Ọjọ́ 5 tí Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu lò ní ìpínlẹ̀ Èkó, ó fi àkókò náà yọjú sí àwọn lọ́balọ́ba. Àwọn ọba náà ní Àwùjalẹ̀ ti ìlú ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, àti ọba ìlú Èkó, Ọba Rilwan Akiolu. Bẹ́ẹ̀ náà ni Aláṣẹ Tinubu tún gbàlejò ààrẹ orílẹ̀-èdè Guinea-Bissau tó tún jẹ́ alága àṣẹ pípa nínú àjọ ECOWAS fún àwọn olórí orílẹ̀-èdè gbogbo, ìyẹn Umaro Sissoco Embalo, ní ilé Aláṣẹ Tinubu tó wà ní ìpínlẹ̀ Èkó ló ti gbàlejò náà ní ọjọ́ Àbámẹ́ta Sátidé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kọ̀ láti gba èsì ìdìbò tí àjọ ilẹ̀ òkèrè, ìyẹn European Union, tí wọ́n ṣe àgbékalẹ̀ wípé àwọn bójú wò lákòókò ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, ìyẹn February 25th, 2023. Ẹni tó jẹ́ olùbójúwò náà, Barry Andrews, ló jábọ̀ èsì ìdìbò náà lọ́jọ́ Ṣẹ́gun Tuesday tó kọjá, tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìpèníjà àti ìdojúkọ kan wà lákòókò ètò ìdìbò náà, léyìí tó fẹ́ mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà má nígbàgbọ́ nínú àjọ olómìnira ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Independent National Electoral Commission, INEC náà ni wọ́n fi ti jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tí olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀.
Tó wáyé ní ilé ìjọsìn tó wà ní Mogadishu Military Cantonment ní Àbújá láti fi sàmì àyájọ́ àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà fún ti ọdún 2023. Lágbájá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé láti ọdún 1865 tí ikọ̀ ológun tó ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló jẹ́ pé iṣẹ́ tí wọ́n yàn láàyò tí wọ́n sì gbà náà ni wípé kí wọ́n máa dáàbò bo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè Nàìjíríà náà lápapọ̀. Fún ìdí èyí, àwọn sì ti ṣetán láti rí i dájú wípé ní àkókò tá a wà yìí, ètò ààbò ó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i ní orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá eléyìí tó jẹ́ ìkọlùkọgbà ti àwọn ikọ̀ Boko Haram tàbí ti àwọn agbébọn eléyìí tí wọ́n ń da ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń dà á láàmú lọ́tùn lósì. Àkókò rèé láti dojú ìjà kọ àwọn ìpèníjà àti ìkọlùkọgbà náà. Fún ìdí èyí, wọ́n wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti fi àtìlẹ́yìn wọn hàn fún ikọ̀ ológun lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ló rọ gbogbo àwọn ikọ̀ ológun náà wípé kí wọ́n tẹ̀síwájú láti máa fi òtítọ́ ọnú àti ìfẹ́ eléyìí tí wọ́n ní sí orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa fi ṣe iṣẹ́ wọn. Ìròyìn àgbáyé náà ló ṣì ń dé sí etí ìgbọ́yín àti sójú ìwòran yín ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Sokoto, Attahiru Bafarawa, ní àná ọjọ́ Àìkú Sunday náà ló ti ké gbàjarè lórí bí àwọn ikọ̀ agbébọn bí wọ́n ṣe ń ṣe ọṣẹ́ ní agbègbè àríwá ìwọ̀ oòrùn àti àríwá ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí, léyìí tó sì jẹ́ wípé eléyìí ó ń jẹ́ kí àwọn ẹ̀mí kó máa pàdánù. Bẹ́ẹ̀ ètò ọrọ̀ ètò ọ̀gbìn gan ìyẹn gan kò ṣeé mẹ́nu bà mọ́. Attahiru Bafarawa ló sọ eléyìí lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tó ṣe ní orí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní àná ọjọ́ Àìkú Sunday. Bẹ́ẹ̀ ni Attahiru yìí ló jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí wọ́n jẹ́ ìgbìmọ̀ agbaṣẹ́ṣe fún ẹgbẹ́ ọ̀hún, léyìí tó wá ń rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, láti ṣe àbójúwò ètò ààbò tó péye fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí ọ̀rọ̀ oúnjẹ kó lè túbọ̀ pọ̀ dáadáa sí i lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Attahiru Bafarawa náà ló wá ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn eléyìí tí wọ́n ń dúnkokò mọ́ ọ̀rọ̀ ètò ààbò, pàápàá ní apá àríwá lórílẹ̀-èdè yìí, wípé kí wọ́n ṣe dẹ́ẹ̀dẹ́ o. Ìròyìn àgbáyé náà ló ṣì ń tẹ̀síwájú. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn agbébọn kan wọ́n mà ṣe bẹ́ẹ̀ wọ́n pa alàgbà ìjọ ìràpadà kan eléyìí tá a mọ̀ sí Redeemed Christian Church of God, RCCG, eléyìí tí ó wà ní abúlé Òrì ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní agbègbè ìpínlẹ̀ Ògùn náà ni àwọn agbébọn náà ni wọ́n ti ṣekú pa alàgbà ìjọ ọ̀hún o. Léyìí ẹni tí ó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ náà kó di mímọ̀ ní àná ọjọ́ Àìkú Sunday, òun náà ni ọ̀gá àgbà fún àjọ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò sósìfù ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Sọjí Ganzallo náà ló jẹ́ kó di mímọ̀, tó sì sọ pé ńṣe ni àwọn agbébọn náà wọ́n kọlu ilé ìjọsìn ọ̀hún ní nǹkan bíi aago 12 òru ní ọjọ́ Sátidé lákòókò tí wọ́n ń ṣe ìṣọ́ òru ní ilé ìjọsìn náà ni àwọn agbébọn náà ni wọ́n dédé kọlù wọ́n, léyìí tó sì jẹ́ wípé àwọn agbébọn yìí lẹ́yìn tí wọ́n ṣe ikú pa alàgbà ìjọ náà tán, wọ́n tún jí àwọn ọmọ ìjọ méje, wọ́n tún jí wọn gbé lọ, léyìí tí kò sí, léyìí tó jẹ́ pé àwọn sì ti gba àwọn méje ọ̀hún, àwọn ti gbà wọ́n sílẹ̀ padà kúrò lọ́wọ́ àwọn ajínigbé eléyìí tí wọ́n jí wọn gbé náà, tó sì jẹ́ wípé ọ̀kan lára àwọn ajínigbé ọ̀hún náà ní ikọ̀ Ẹ̀ṣọ́ aláàbò sọ́sẹ̀fọ̀ ọ̀hún ni wọ́n ti mú ìkan lára wọn balẹ̀, ṣùgbọ́n wọ́n ti gba àwọn méje náà sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn agbébọn àti ajínigbé ọ̀hún. Bí a bá lọ, bí a bá padà dé, ìròyìn ilẹ̀ òkèrè àti ìròyìn eré ìdárayá òun náà ni yóò máa dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín. Ẹ kú ìkàlẹ̀, má yí kúrò ńbẹ̀. Ẹ káàbọ̀ padà. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín lé ẹ̀kúnrẹ́rẹ́. À ń tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ báyìí léyìí tí a wà nínú ìròyìn ilẹ̀ òkèrè báyìí. Àwọn méjì ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn, léyìí tó sì jẹ́ pé àwọn 28 náà ni wọ́n ti farapa nínú ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgbà eléyìí tó wáyé ní ìlú Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Agbẹnusọ fún àwọn ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́ta kan wà nínú bákúbálà lákòókò yìí, léyìí tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọ̀gànjọ́ òru ní òru mọ́jú àná ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀, tó sì jẹ́ pé àwọn tí wọ́n farapa náà wọ́n wà ní ilé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́, léyìí tó sì jẹ́ wípé àwọn méjì ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà. Ìròyìn eré ìdárayá. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní eléyìí tó máa ń sáré gbagigbagi àti eré fífò eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Tóbi Amúsàn, òun náà ló ti tún gba àmì ẹ̀yẹ báyìí o nínú ìdíje eré eléyìí tí a mọ̀ sí eré onífífò eléyìí tó wáyé ní àṣálẹ́ àná ọjọ́ Àìkú Sunday. Àmì ẹ̀yẹ eléyìí tó gbà náà ló jẹ́ ti ìgbà àkọ́kọ́ rẹ̀ eléyìí tí wọ́n pè ní Diamond League. Òun náà ni wọ́n pè àmì ẹ̀yẹ eléyìí tí Tóbi Amúsàn tó gbà ọ̀hún, léyìí tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n ṣe ìdíje náà ni ó jẹ́ pé òun ni ó jáwé olúborí nínú ìdíje eré onífífò fífò ọ̀hún. Kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn àgbáyé náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sí etí ìgbọ́yín wípé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu padà sí Àbújá lẹ́yìn ìsinmi fún ọdún iléyá eléyìí tó lọ ṣe ní ìpínlẹ̀ Èkó. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kọ àbájáde èsì ìbò eléyìí tí àjọ ilẹ̀ òkèrè ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè. Àwọn méjì pàdánù ẹ̀mí wọn, àwọn 28 farapa nínú ìṣẹ̀lẹ̀ ìkọlùkọgbà ìbọn yínyìn ní Baltimore. Ìròyìn eré ìdárayá. Tóbi Amúsàn gba àmì ẹ̀yẹ ìdálọ́lá nínú ìdíje eré sísá onífífòfífò. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà sì ní bàbá ìrègùn. Ohun tó o bá ṣe lénìí, òun náà láwòròyìn rẹ̀ lẹ́yìn wọ́ọ̀la tó o bá lọ tán. Rí i dájú wípé o yan rere láàyò láti máa ṣe ní ìgbà gbogbo. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafẹ́sáyọ̀mí Àjíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Tawhid tí wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn àgbáyé ọ̀hún. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn àgbáyé ọ̀hún wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣeun bí ẹ ti nífẹ̀ẹ́ sí wa ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ẹ máa yáṣẹ́ o.